Dúró ná, kí ni ìtàn tó rọ̀ mọ́ May 29 tí ìṣípòrọ̀pọ̀ agbára ìṣàkóso ìjọba alágbádá tó máa ń wáyé sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe àyájọ́ ìjọba tiwantiwa lórílẹ̀-èdè Nàìjíríà, kó tó di pé ìjọba Muhammadu Buhari ó yí padà sí ọjọ́ 12 oṣù kẹfà tí a máa ṣe àyájọ́ ìjọba tiwantiwa? Àwọn ìtàn wo, àwọn ìṣẹ̀lẹ̀ wo lọ́rọ̀ mọ́ June 29 gan? Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ àtúpalẹ̀ àlàyé wa lórí ọjọ́ 29 oṣù karùn-ún.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 1960 ní ilẹ̀ Nàìjíríà ló gba òmìnira kúrò lọ́wọ́ ìṣàkóso ìjọba amúnisìn, ìyẹn ìjọba àwọn Bìrìtìkó. Ọmọ ojú òrí ọlárí ní Nàìjíríà wà tí àwọn ọmọ ológun tí wọ́n fi gba ọ̀nà ẹ̀bùrú gba ìjọba lọ́wọ́ àwọn adarí nínú ìṣàkóso ìjọba àwa ara wa nígbà náà. Ọjọ́ 15 oṣù kínní ọdún 1966 ní àwọn ológun kọ́kọ́ gba ìṣàkóso nínú torílẹ̀ Nàìjíríà lẹ́yìn ọdún 6 tí àwọn amúnisìn, ìjọba amúnisìn tí wọ́n ti fún ilẹ̀ Nàìjíríà lómìnira. Àwọn ọmọ ológun ni wọ́n ṣe ìṣàkóso ìjọba orílẹ̀ Nàìjíríà látọdún 1966 títí di ọdún 1999, àyàfi láàrin ọdún 1979 sí ọdún 1983 tí ìjọba tiwantiwa tí ó fi gborí wọlé nígbà náà. Bí ìjọba tiwantiwa, ìjọba alágbádá, bó ṣe sáré gbórí wọlé nígbà náà, bẹ́ẹ̀ náà ni ó ṣe sáré gbórí padà lẹ́yìn bíi ọdún 4. Sáà ìṣàkóso ìjọba ológun tó wáyé kẹ́yìn nínú ìtàn orílẹ̀ Nàìjíríà ní sáà ọ̀gágun Sani Abacha láàrin ọdún 1993 sí ọdún 1998. Lẹ́yìn ikú ọ̀gágun Sani Abacha lọ́dún 1988, ẹni tó gba ipò lọ́wọ́ rẹ̀, ìyẹn General Abdulsalam Abubakar, ó ṣe àdéhùn láti dá ìṣàkóso padà sí ìjọba tiwantiwa, ìjọba alágbádá. Nígbà tó di ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 1999, wọ́n ṣe àmúlò òfin tuntun, ètò ìdìbò láti yan ààrẹ tuntun alágbádá ó sì wáyé. Lẹ́yìn ètò ìdìbò tó wáyé nígbà náà, àjọ tó ń ṣe kòkáárí ètò ìdìbò lórílẹ̀ Nàìjíríà nígbà náà, wọ́n kéde Olúṣẹ́gun Ọbásanjọ́ lẹ́gbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí ààrẹ tuntun tí ìlú dìbò yàn. Lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 1999 ní ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ ló gba agbára àti àṣẹ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún ìṣàkóso ìjọba tiwantiwa. Látọdún 1999 ní ìṣípòpadà láti ìjọba ológun sí ìjọba alágbádá ní orílẹ̀ Nàìjíríà ti ń ṣe àyájọ́ ìjọba tiwantiwa. Láti ọdún 1999 ní ìṣípòpadà láti ìṣàkóso ìjọba kan sí ìjọba míì ni ó ti ń wáyé lórílẹ̀ Nàìjíríà, tí a sì ń ṣe àyájọ́ ìjọba tiwantiwa, ìjọba alágbádá ní gbogbo ọjọ́ 29 oṣù karùn-ún. Ó sì ti di àṣà àti ìṣe láti máa ṣe ìṣípòpadà láti sáà ìṣàkóso ọdún 4 kan sí ọdún 4 míì. Àmọ́ lẹ́yìn àgbéyẹ̀wò lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí agbára àti àṣẹ tí ó ní, Ààrẹ Muhammadu Buhari ó kéde ọjọ́ 12 oṣù kẹfà ìyẹn June 12, gẹ́gẹ́ bí àyájọ́ ọjọ́ ìjọba tiwantiwa lórílẹ̀‐èdè Nàìjíríà, pẹ̀lú èròǹgbà láti rántí ìṣẹ̀lẹ̀ June 12 ọdún 1993 àti láti máa bu ọlá fún ẹni tó jẹ́ ẹni tí ìlú dìbò yàn láti di ààrẹ orílẹ̀ Nàìjíríà nígbà náà nínú ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 12 oṣù kẹfà ọdún 1993, ṣùgbọ́n tí ìjọba ológun ìgbà náà tó pàṣẹ láti wọ́gi lé èsì ìdìbò tí àjọ INEC tí wọ́n gbé jáde nígbà náà. Pẹ̀lú àṣẹ tí ààrẹ Muhammadu Buhari tó pa lọ́jọ́ 6 oṣù kẹfà ọdún 2018 tó jẹ́ kí ó ṣe ìbánisọ̀rọ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún sáà ẹlẹ́ẹ̀kejì rẹ̀ lọ́jọ́ 12 oṣù kẹfà ọdún 2019 dípò ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2019 láti fi ṣe àyájọ́ ìjọba tiwantiwa. Nígbà tí ìṣípòpadà sí ìjọba ìṣàkóso sáà tuntun tí ó máa wáyé lọ́dún 2023, ó túmọ̀ sí pé ọjọ́ 29 oṣù karùn-ún ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló máa gba agbára àti ìṣàkóso gẹ́gẹ́ bí ààrẹ tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà fún sáà ìṣàkóso ọdún 4 míì. Ṣùgbọ́n ọjọ́ 12 oṣù kẹfà ó sì wà gẹ́gẹ́ bí ọjọ́ àyájọ́ ìjọba tiwantiwa lórílẹ̀‐èdè Nàìjíríà. Àdúrà wa ni pé kí Elédùmarè ó jẹ́ kí sáà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó san wá síre lórílẹ̀‐èdè Nàìjíríà